Máa tó ní bọ̀ bóyá tó bá rí $5, tó bá rí $15, ó sì lè wò pé, ah, ilé náà ra epo sí generator náà láti wo Netflix, tàbí ilé náà ra kankan náà ní Chicken Republic. But tó bá make 3,000, kò lè tó. So láì sọ pé, well, if the worst come to the worst, ó pọ̀ jù, kò gbúdọ̀ kọjá 5%. So àwọn la máa ṣe ìṣirò oye tí 5% bọ́ sí tó tẹ́ wa lọ́rùn. So tó yẹ pé $50 ló tẹ́ yín lọ́rùn, tẹ́ wọ́n pé kò lè pa yín lára láti máa lose lórí trade kan, ẹ wá pé $50 yẹn ní 5% oye tẹ́ fẹ́ máa risk. That means pé $1,000 ló máa ṣe kí ni máa ná account yín. Tó bá dẹ̀ yẹ pé $5 ní, ẹ mọ̀ pé agbára yín gbé, ẹ wá ṣe ìṣirò ẹ̀. That means pé ẹni tó yẹ agbára ẹ̀ gbé $5 láti máa risk, that means pé kí ni, $100 ni ó máa. Tó bá ti ń rí èrè $5, kó fara, tó bá ti fara mọ́, kí ló máa ṣẹlẹ̀? So àwọn tẹ́ni wọn bá ti wá fẹ̀ táwọn pé à lóṣù $1,000 ló lè gbé mi o, o lè wá fi bí 10,000, bí 20 sí wọ́n pé 1,000 o, 5% $20,000 ni. But tó bá sọ pé rárá o, pé à o fẹ́ sọ 1,000 dá 10,000 o, kò sí ṣòro, ọjà wà níbẹ̀ fún ẹ.